Apanilẹ́kúnjayé.
Kí n pé kò ní tẹríba.
Ọ̀dájú.
Ẹsẹ̀ wọn bọ́ ṣẹ̀ṣẹ̀ sojú.
Ìkà.
Olúwa mi Aláàfin Lábísí ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
A ti wá nílò ọba tuntun báyìí.
Ó dìmúlẹ̀.
Ó dàṣẹ. A ti pinnu wípé ìwọ la fi jẹ Aláàfin tuntun. Àmọ́ ó ní àwọn nǹkan kan tó lè ṣe alátakò dídé adé ọba rẹ o. Sọ tẹ́ Ọlọ́run àbí kò tẹ́ Ọlọ́run.
Bàbá mi fìdí múlẹ̀ gẹ́gẹ́ bí afọbajẹ àti ayọ ọba nípò.
Èmi mo fi jẹ oyè Báṣọ̀run. Mo pọ́n lẹ́yìn tí wọ́n fẹ́ẹ́ fẹ́ yìí ń gé mi jẹ.
Ẹ̀yin náà sì gbọ́dọ̀ tẹ̀ sí àṣẹ tèmi. Èwo lójú rẹ̀ ń dán yìí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé.
Màá tẹ̀lé àṣẹ yín taratara, ṣùgbọ́n kì í ṣe tọkàntọkàn. Tẹ́ bá fọkàn mi, ẹ máa ṣiṣẹ́ fún.
Ó sọkòsòrò, ó ti jalè àgbọ̀n.
Mo fẹ́ kó o dìde, kó o kó jagunjagun jọ.
Ẹgbẹ́ wọn rún.
Ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ mi. Ìwọ ò lè jẹ́ jagunjagun. Sọ fún wọn kí gbogbo wọn padà sílé. Gbogbo ara ń ṣe ta. Ogun ti dé.
Mo pé ìṣòro ńlá gbáà ni Gáà ó padà jẹ́ fún wa.
Mọ́jọ gbé ní àwọn adáhunṣe tó lágbára tí wọ́n ń ṣiṣẹ́ fún ní olúwa mi.
Aṣọ Gáà ò ṣe dàgbà o.
Ká yọjú ràn rẹ̀. Àjẹdàgbà kọ́ni.
Wọ́n dúró dè ọ́ títí tí ó fi padà bọ̀.
Ìwọ lẹ́sìn, èmi làjànàkú. Yàgò!
Please subscribe to our YouTube channel, like and share this video.